Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ènìyàn mílíọ̀nù 2 ni wọ́n ti fi orúkọ sílẹ̀ fún ìrànlọ́wọ́. Alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé ìdá 85 àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n lọ fún ètò ẹ̀kọ́ ìrànlọ́wọ́ lókè òkun ni wọ́n kọ̀ láti padà wá sílé. Ẹnìkan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC ló ti sọ di mímọ̀ wípé ìwà àjẹbánu àti ìwà tí kò bójúmu ni àwọn ọlọ́jà fi ń gbé owó lérí oúnjẹ. Alákòóso fún olúùlú lẹwa Nyesom Wike àti gómìnà àná ní ìpínlẹ̀ Rivers Fubara, àwọn alátìlẹyìn wọn ni wọ́n ti kọjú ìjà síra wọn. Arábìnrin kan ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti gé nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀ jẹ ní ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ni wọ́n ti mú orúkọ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣe dáadáa níbi ìdíje Italian Serie A. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti gbìnàyà ètò ìforúkọsílẹ̀ fún ètò ìrànlọ́wọ́ owó èyí tí wọn yóò fi máa ránṣẹ́ sí àwọn ilé lọ́lọ́kan-ò-jọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ti mímú ohun tí ó dàbí ìrọ̀rùn bá àwọn ènìyàn nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ilé tó tó mílíọ̀nù 2 ó lé 3 ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti yege láti máa tẹ́wọ́ gba owó náà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe adarí gbogbogbò fún àjọ náà, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Abisoye Kókà Odùtọ̀tẹ̀, ni ó sọ ọ́ di mímọ̀ ní ìlú Àbújá wípé eléyìí ni ó wáyé látàrí bí ilé ìfowópamọ́ àgbáyé ṣe fi ọ̀rọ̀ kan lọ orílẹ̀-èdè Nàìjíríà wípé wọn kò ṣe dáadáa tó nípa ti ìfilọ́lẹ̀ owó ìrànlọ́wọ́ tí àwọn fi ránṣẹ́ sí wọn, èyí tó bẹ̀rẹ̀ ní ọdún 2023. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ló wáyé látìgbà tí wọ́n ti yọ owó ìrànwọ́ epo kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ lásìkò yìí láti ẹnu ẹni tí ń ṣe adarí gbogbogbò náà wípé eléyìí ló jẹ́ kí àwọn wá túbọ̀ jáwé sóbì láti sọ di mímọ̀ pé ní báyìí àwọn tuntun fi ìgbìyànjú kún ìgbìyànjú àwọn láti rí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ilé kọ̀ọ̀kan ni wọ́n ṣe ìtẹ́wọ́gbà owó eléyìí, gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ṣe agbátẹrù rẹ̀. Ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Túnjí Aláùsá, ni ó ti sọ di mímọ̀ wípé ìdá 85 àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n rán lọ sí òkè òkun láti lọ kẹ́kọ̀ọ́ ni wọ́n kọ̀ láti padà wá sí orílẹ̀‐èdè Nàìjíríà láti wá ṣe ohun tí ó dàbí ìdàgbàsókè sí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni òun mẹ́nubà látàrí ìdojúkọ èyí tí ètò ẹ̀kọ́ orílẹ̀‐èdè Nàìjíríà ń kojú lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ ní ìlú Èkó ní àná, níbẹ̀ ni Aláùsá ti bu ẹnu àtẹ́ lu ètò ìrànlọ́wọ́ scholarship fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa lọ sí ilẹ̀ òkèèrè. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ìbádára kí àwọn máa ná owó mílíọ̀nù náà sórí àwọn nǹkan tí yóò máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lọ kẹ́kọ̀ọ́ lọ́hùn-ún ni wọ́n kọ̀ láti padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ wípé eléyìí ni òun sọ láti lè ṣe àtúnṣe nípa ti ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé, ṣáájú ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ di mímọ̀ wípé àwọn ti wọ́gi lé ohun tí ó ní ṣe pẹ̀lú ìrànlọ́wọ́ ètò ẹ̀kọ́ scholarship fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà, wípé àwọn ti da owó náà sórí ìdàgbàsókè àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC, Joe Igbokwe, òun ló ti di ẹrù ẹ̀bi lé Àwọn olùtajà lórí wípé àwọn ni wọ́n mọ̀ọ́mọ̀ máa fi owó kún owó oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe fi sí ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook lọ́jọ́ òní. Ìgbòho èpè òun ló sọ di mímọ̀ pé àwọn èèyàn wọ̀nyí ni wọn kò ṣetán láti ṣe ìrànlọ́wọ́ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa ti ọ̀rọ̀ oúnjẹ, látàrí bí wọ́n ṣe ń gbé owó lé owó oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé ó yẹ kí owó oúnjẹ ti wálẹ̀ tipẹ́tipẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ìwà àwọn olùtajà wọ̀nyí ni ó jẹ́ kí àwọn nǹkan wọ̀nyí máa gbé owó lérí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbókè wá sọ di mímọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gangan ni ọ̀tá ara wa nípa ti àwọn ohun tí à ń ṣe lórí ọ̀rọ̀ oúnjẹ èyí tí a kò fi ran ara wa lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ìwà ìmọ̀tara ẹni nìkan, ìwà ọ̀dájú àti àwọn ìwà mìíràn tí à ń wò ló jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà má ní ìlọsíwájú. Àwọn igun méjì tí alákòóso olúùlú ilẹ̀ wa Àbújá àti gómìnà ní ìpínlẹ̀ Rivers tí wọ́n ti ní kó lọ rọ́kúnlé Siminalayi Fubara ni wọ́n ti gbéná ojú ìjà kó ra wọn ní ìlú Port Harcourt, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé níbi ìpàdé gbọ̀ngàn kan èyí tí ó wáyé láàrin àwọn olólùfẹ́ àti alátìlẹyìn àwọn ènìyàn méjèèjì yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni yóò tún fẹ́ yọrí sí làásìgbò lẹ́ka ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé náà ní àná. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá yanjú ọ̀rọ̀ náà sí, tí wọ́n sì fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti igun Siminalayi Fubara ni wọ́n kọ̀ láti gba ìtọ́ ara wọn dámì pẹ̀lú ẹni tí ń ṣe àwọn olólùfẹ́ alákòóso olúlulẹ̀ wa Nyesom Wike. Wọ́n ní ibi ìpàdé náà ni ọ̀rọ̀ náà ti yọrí sí èyí tó fa ariwo, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láàrin ara wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ̀rọ̀ yìí wípé eléyìí ni wọ́n tún ń wá ojútùú sí báyìí pẹ̀lú làásìgbò yìí tí ó sì ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Arábìnrin kan ni wọ́n ti sọ di mímọ̀ pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ti bá ẹni ọdún 43 tí orúkọ rẹ̀ ń jẹ́ Gift, látàrí bó ṣe gé nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀ lásìkò tí wọ́n jọ wọ̀yájà ní agbègbè kan ní Mile 3 ní Kíóbù ní ìlú Port Harcourt. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ni ó wáyé ní ọjọ́bọ̀ Thursday, níbi tí ẹni tí ń ṣe ọkọ arábìnrin yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Sunday ni ó ti sọ fún ìyàwó rẹ̀ wípé àsìkò ti tó láti jọ ṣe yùkẹ́yùkẹ́ pẹ̀lú ara wọn, níbi tí arábìnrin Gift yìí ti kọ̀ láti bá ọkọ rẹ̀ ṣe yùkẹ́yùkẹ́ nítorí ó ti lọ gbé nǹkan tí mú ara lé lura tí òun ò sì fẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá ń bá ara wọn fà á ni ó yọrí sí wípé arákùnrin Sunday ló fẹ́ fipá bá ìyàwó rẹ̀ lájọṣepọ̀, ṣùgbọ́n arábìnrin náà kọ̀. Wọ́n ní ibi tí wọ́n ti jọ ń fà á ni arábìnrin Gift yìí ti gbé nǹkan ọmọkùnrin ọkọ rẹ̀ sẹ́nu tó sì gé jẹ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ló mú kí ọkọ náà di èrò ilé ìwòsàn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fi ọ̀rọ̀ léde láti ẹnu ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers, ìyẹn Grace Iringe Koko, ni ó fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́ Ẹtì Friday àná wípé lótìtọ́ ni ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, àti pé arábìnrin náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Gift, ní ó ti wà ní ọ̀dọ̀ àwọn nígbà tí iṣẹ́ ìwádìí ń lọ sí iwájú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman ni wọ́n ti mú orúkọ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n ṣe dáadáa ní sáà yìí níbi ìdíje Italian Serie A lórílẹ̀-èdè Italy. Adémọ́lá Lookman ni yóò máa pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù yìí fún ìgbà kejì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí ló dábí ẹdun ọ̀rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ní sáà tí a wà yìí, níbi tí ó ti gbá góòlù 15 wọlé pẹ̀lú ìrànlọ́wọ́ 5 fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Adémọ́lá Lookman àti akẹgbẹ́ rẹ̀ Mateo Retegui ni wọ́n ti mú pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn láti wà pẹ̀lú ara wọn nínú ikọ̀ kan gẹ́gẹ́ bí àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣe dáadáa jùlọ ní sáà tí a wà yìí níbi ìdíje orílẹ̀-èdè Italy. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV.
Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.